Ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ni.
Tó ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ wàkísà, ọmọ ẹlẹ́ran kò gbúdọ̀ jẹgun ẹran, ọmọ aláṣọ ò gbúdọ̀ wàkísà. Òmìnira la fẹ́ o, òmìnira nìkan náà la fẹ́. A ò fẹ́ ìdàrúdàpọ̀, a ò fẹ́ bẹ́nikẹ́ni papọ̀ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Yorùbá Nation Now lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ ṣeun, mo dúpẹ́ tẹ́ tún gbà mí lálejò nínú ilé yín lónìí. Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀, òun náà ló tún dòde lónìí o lórí ètò kan, ètò kan, ètò tó ṣojú gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, ètò Yorùbá Nation Now. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀gbádùn ètò tòní. Ká tó máa bá ètò yìí lọ, bá a ti máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣesí wa, ẹni tó jẹ́ ká máa jọ ríra wa wò báyìí, òun náà lọ́lọ́run ẹlẹ́dàá. Ọlọ́run náà ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, Ọlọ́run tó tún fún wa lẹ́mìí tó ní kémi àti yín máa ṣẹ̀mí kájọ máa ríra wa. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà. Ẹ bá wa subscribe sórí ìkànnì tẹ́ ẹ ti ń wò wá yìí, Bàbá Gbàgede Mọ̀ TV. Fẹ́yìn tẹ́ bá wò wá lórí YouTube tó jẹ́ pé ẹ̀ tí bá wa tẹ̀ tẹ́lẹ̀, mo ti ń kọrin yìí nísìn, ó ti tọ́dún 2. Ẹlòmíín gbọ́ orin yẹn kò tẹ̀lé ni. Ẹ bá wa subscribe, ẹ bá wa subscribe. Àkànyàwó tí wọ́n máa wò ó lọ tiẹ̀ nìyẹn. Ẹ̀yin ẹ má sì nù wọn lónìí. Ẹ ṣe bá wa tẹ̀ ẹ́, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ̀tẹ̀. Bákan náà ni pé àmì aago kan ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ńbẹ̀. Ẹ tẹ aago yìí. Tẹ́ bá ti tẹ aago yìí, ẹ rí all all tó máa wọ̀ yọ sí yín lókè. Ẹ tẹ̀ yẹn náà. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò sórí ìkànnì yìí, ẹ fẹ́ máa rí wò, wọ́n máa gbé alámí wá, notification wọ́n máa gbé wá fún yín, tẹ́sí máa rí wò.
Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, tó jẹ́ Facebook lẹ ti ń wò wá, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe, tí wọ́n kọ follow síbẹ̀, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa tẹ̀. Ẹ̀ẹ̀kan náà ni nígbèsí ayé. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ti dára wa nù. Bákan náà ni ẹ̀yin tẹ́ wà lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Ẹ bá wa tẹ̀ yẹn náà, follow, ẹ tẹ̀ kẹtẹ̀lé wa. Ó yá o, ní pápápá bí tí wọ́n ṣe ní pápá. Ṣàdédé ni mo rí fídíò kan lánàá tí ìkan nínú àwọn ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ jù sí mi lórí WhatsApp. Mo kọ́kọ́ wò pé kí ló ń ṣẹlẹ̀, odidi ọba aládé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí fíkáfíkáfíká, APC náà wá, wọ́n ṣe kinní kan, PDP lọ́túndé yìí, ẹ sọ fún APC pé wá wò pé abájọ lára àwọn ọba wa, abájọ lára wọn tó fi jẹ́ pé gbogbo ariwo tá à ń pa, wọn ò dá wa lóhùn. Àtáọ̀jà Òṣogbo ni mo rí fídíò wọn yìí. Yorùbá sọ pé Yorùbá Nation la fẹ́. Orin tá a fi wọlé yìí fi hàn pé Yorùbá Nation la fẹ́. Ọmọdé Yorùbá, àgbà Yorùbá, ọkùnrin Yorùbá, obìnrin Yorùbá ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Ṣùgbọ́n a kàn déédéé rí i pé àwọn ọba péréte la rí tí wọ́n ń gbóhùn sókè lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo àwọn olórí wa, àwọn ọba lọ́ba tí à ń retí wípé káwọn náà ò fún wa ní ohùn wọn, gbogbo wọn la rí pé wọn ò dáhùn. N tó ṣẹlẹ̀ ní Òṣogbo yìí, ó wá fi hàn mí pé àṣé àwọn ọba wa náà, olóṣèlú ló pọ̀ nù wọn. Ẹni tó jẹ́ Olúbàdàn lọ́wọ́lọ́wọ́, former senator ni wọ́n, tí wọ́n ti jẹ́ senator ní Federal Republic of Nigeria ní Àbújá. Kábíyèsí ọba Àtáọ̀jà ti Ògbómọ̀ṣọ́ àti Òṣogbo jàre, ní tí wọ́n ṣe yìí, ó fi hàn wá pé olóṣèlú làwọn náà. Àṣé púpọ̀ nú àwọn ọba wa ló jẹ́ pé abẹ́ òṣèlú ni wọ́n sá sí, ló fi jẹ́ gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí, wọ́n ò ríro. Gbogbo wọn pa Yorùbá látijọ́ yìí, kò kàn wọ́n. Pátì tí wọ́n làwọn rí. Ṣé nínú òfin ipò ọba, ṣó yẹ kó bá ṣòṣèlú? Nígbà tí wọ́n fẹ́ swear Buhari in, Buhari ní, "I am not for anybody, I am for everybody." Bó tiẹ̀ ti kò jẹ́ parí pé kò tẹ̀lé tó wí, àmọ́ bó ṣe yẹ káwọn ọba rí nìyẹn. Gbogbo ayé ló yẹ kán wà fún, gbogbo ilẹ̀ Yorùbá ló yẹ kán wà fún, kò yẹ kí wọ́n wà fún àwọn kan, pàápàá jùlọ olóṣèlú. Gbogbo olóṣèlú tó bá dé, ọmọ wọn náà ni. Kódà àwọn ló yẹ kó máa jẹ, àwọn ló jẹ́ pé ó yẹ kó jẹ́ kó máa yé olóṣèlú pé nílẹ̀ Yorùbá o, Yorùbá Nation ní tá a fẹ́ o, ẹ bá wa sọ fún wọn lábùjá yín. Àwọn ọba wa ló yẹ kó sọ bẹ́ẹ̀. Àmọ́ ń tá a rí yìí, ó jẹ́ ń tó yà mí lẹ́nu gan-an gidi. Ó jẹ́ ń tó wá jẹ́ kó yé mi wípé ah, no go area lọ́pọ̀lọpọ̀ àwọn ọba wa, torí pé púpọ̀ nínú wọn ló ti rì mọ́ party kan àbí kejì tí wọ́n dẹ̀ protect àwọn party yìí, tó wá jẹ́ pé gbogbo ń tẹ̀yìn Yorùbá ń pariwo, àwọn orí wọn ríro, kò sí tó kàn wọ́n. Bó bá wù yín kọ́ pa yín tán, in as much tó bá ṣe protect party wọn, kò kàn wọ́n, wọ́n ní sọ̀rọ̀. Torí mi ò mọ nǹkan tá a gbọ́dọ̀ gbọ́ ilé yìí sí. Kò wá sí ìtìjú nínú ipò ọba mọ́ nìyẹn o.
Ló fi hàn odidi first class ọba Àtáọ̀jà Òṣogbo ní ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òṣogbo ní capital ọba abẹ, capital ọba ní, first class ọba ní, olórí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló yẹ kó jẹ́. Ká wá gbọ́ pé irú ọba yẹn ló tún wá ń ṣòṣèlú. Èmi kì í bá wọn bọ́ba o, àmọ́ máa ń fi ohùn mi sọ̀rọ̀ ọba tí wọ́n bá ṣe tí ò bójú mu, èmi á sọ jáde. Ìtìjú ńlá ló jẹ́. Ojú gbà mí tì gan nígbà tí mo rí fídíò yẹn pé kí ni ká ti gbọ́. Abájọ ẹ̀yin ọba yìí ò ṣe sọ̀rọ̀. Púpọ̀ nù yín ló lóṣèlú, púpọ̀ nínú àwọn ọba yìí ni wọ́n jó lóṣèlú. Ṣèyí Mákindé nílẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́, ó lọ bá bàbá láàfin. Ṣé ọba ló yẹ kó ní àpọ́nlé ju governor lọ ni, àbí governor ló yẹ kó lápọ́nlé jọba lọ? Látijọ́, Yorùbá máa pòwe pé ọba ba lórí ohun gbogbo, ṣùgbọ́n nísìnyí ọba useless lórí ohun gbogbo náà. Sọ̀rọ̀ yẹn dà. Common local government chairman ó ń control ọba ilẹ̀ Yorùbá ń sìn, torí pé àwọn ni paymaster wọn. Ẹ jẹ́ ń dátọ́ mi kájọ fojú wo ohun tí mo rí tí mo fi gbóhùn sókè. Ọ̀yà, ẹ jẹ́ àwò.
Ẹ̀kọ́ bá ní wọ́n bàlújẹ́ mọ́ lórí ètò òní nísìnyí. Mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ẹ̀kọ́ bá ní wọ́n ba Òṣogbo jẹ́ mọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ọlọ́ àwọn aláṣẹ kù. Ẹ̀kọ́ bá ní wọ́n ba Òṣogbo jẹ́ mọ́ mi lọ́wọ́ òní nísìnyí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tètè lọ bá wọn. Kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí àṣírí ẹni bọ̀ mọ̀. Ọ̀rọ̀ yìí kì í ṣe pé wọ́n yẹ bó yàtọ̀ da ìwà bàlújẹ́ o. Èmi náà ó react. Èmi náà ó dìde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn àlejò ṣẹ̀ṣẹ̀ máa wá bí o. Oyètọ́lá wá bí, àwọn PDP ọ̀dà wọn lọ́nà o. APC wá bí, PDP ọ̀dà wọn lọ́nà o. Wọ́n dẹ̀ fẹ́ ká ẹjẹ́ kó rí yóò pé o. PDP ló gbé mi dé ìjọba o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ayé.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Odindi ọba, ẹ sọ fún wọn kó jẹ́ kó rí wọn pé o PDP ló gbé mi dépò tí mo wà yóò ṣe é gbọ́ lẹ́nu ọba. Mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Kí ni family àwọn Davido ṣe ń jẹ́? Adeleke, Senator Oníjó, àwọn àti Governor Ṣèyí Mákindé ni wọ́n jọ lọ sí ààfin ọba yẹn. Mo ṣe gbọ́, kódà Adeleke ló jókòó sẹ́gbẹ̀ẹ́ ọba yẹn. Kí n tọba pẹ̀lú òṣèlú. Ọmọ yín Sunday Igboho wà ń bẹ̀ o, ó wà níbi tí ó wà lọ́hùn. Kò sọ́ba kankan tẹ́ ẹ sọ, ẹ jọ ṣe mí tí ọba kẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́yìn kí wọ́n release Igboho.
Àwọn ọba wọn ò sọ̀rọ̀ sí yẹn o. Wọ́n ló ṣẹ̀, ó ṣọba, ó ṣẹ̀jòyè, ó sọ̀rọ̀ sí wọn. Àwa Yorùbá nìkan la máa ń rí ẹ̀ṣẹ̀ ara wa. Àwa Yorùbá nìkan la máa ń rí ẹ̀ṣẹ̀ ara wa. Yorùbá sọ pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Yorùbá ò ṣe bẹ́ẹ̀ o, wọ́n kàn sọ lẹ́nu ni. Àwọn a máa filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, tọ́dọ̀ ọmọ tí wọ́n dẹ̀ máa ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀, wọ́n á máa lọ́mọ wọn dì ní pàápàá, wọ́n á dẹ̀ máa protect ọmọ ẹlòmíì. Ṣebí wọ́n sọ pé àdàbà máa ń ràdọ̀bọ̀ ọmọ tiẹ̀ ni. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin ń tá àwọn ọmọ tiyín síta ni, ẹ̀ ràdọ̀bọ̀ wọ́n. Ṣé n tó ṣẹlẹ̀ yìí ṣó ṣe é gbọ́ pé odindi ọba aládé, first class ọba, olórí gbogbo ọba Ọ̀ṣun, ok, kásẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ lólórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Lẹ́yìn Ọọ̀ni, ó dá mi lójú pé Àtáọ̀jà Òṣogbo ló kàn. Àtáọ̀jà Òṣogbo ló kàn lẹ́yìn Ọọ̀ni nífẹ̀ẹ́. Ṣó wá yẹ ká gbọ́ pé irú bàbá yẹn la bá nídìí òṣèlú? Ẹ wo bí bàbá ṣe faraya, odidi ọba aládé. Kódà wọn mú irúkẹrẹ dání, irúkẹrẹ yẹn kẹrẹ, gbogbo ègún tí bàbá yẹn bá gé bẹ̀, correct, confam ni. Àpá àti wèrè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó ṣe é gbọ́ pé ọba aládé ṣe bẹ́ẹ̀? Gbàgbéjì àwọn ọba wa, wọ́n ṣe ń ṣe nìyẹn, wọ́n ṣe ń tó wà lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ lẹ́rí yẹn. The same Ọ̀ṣun, ṣe bẹ́ẹ̀ rólùwò, ṣe bẹ́ẹ̀ rólùwò, bẹ́ẹ̀ rí nǹkan ṣe. Láìpẹ́ lọ lọ́fà tìlú Ọ̀fà làwọn náà ṣòkọlọ̀. Àwọn wo ló tún wá kù tá a ní? Àwọn ọba yẹn yẹ kán lo ipò ọba yẹn ni láti máa fi tó àwọn olóṣèlú sọ́nà, láti jẹ́ voice fún àwa ọmọ wọn tí wọ́n ń ṣọba lé lórí. Aráàlú wa ń tọ́ fẹ́rẹ̀ o, ń tá ọmọ Yorùbá fẹ́rẹ̀ o. Tẹ́ ẹ bá kọrin ẹ̀ sí gbogbo olóṣèlú tó wá bá yín ní ààfin yín, tẹ́ ń kọrin ẹ̀ sí wọn létí, wọ́n á ti wá nǹkan ṣe sọ́rọ̀ yẹn. Àmọ́ gbọ̀n bá dé, ọ̀tọ̀ ní tẹ́ ń bá wọn sọ. Àpẹẹrẹ ẹ̀ la rí lára bàbá yẹn. Nǹkan kan ṣẹlẹ̀ ni mo mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, bóyá APC, bóyá lọ attack PDP, kí n tọ́ bá pẹ̀lú irú nǹkan yẹn. Ẹ má bá Ògbómọ̀ṣọ́ jẹ́, ẹ má gbé Òṣogbo jẹ́ mọ́ lórí, ẹ má kí ni kí ni PDP ló gbé mi wọlé? Ṣó ṣe ń gbọ́ lẹ́nu ọba? Ṣé PDP ló install ọba ni àbí àwọn òlú? Fáyìn ká ní PDP government ló wà ń bẹ̀ ńgbà tọba yẹn dọba. Ṣé PDP ló wá gbé wọlé ló sọ dọba? Ṣé PDP ló jọba lé lórí àfi gbogbo lẹ́yìn Yorùbá? Ìyí tó ṣẹlẹ̀ sáwọn àwọn òríro, ẹ wá jẹ́ já yín sí kinní kan. Ají láàárọ̀ yìí la gbọ́ pé Kẹ́fì prison, Kuje prison tí wọ́n gbá Abba Kyari ọmọ Haúsá sí, wọ́n lọ fọ́bẹ̀ o. Almost 700 inmates ló escape. Abba Kyari dẹ̀ wà nù wọn. Níbo lẹ́mọ̀ tó ń gbé lọ? Tó bá yẹ kó ti tó, ta ló mẹ́ tó plan ẹ̀? Mo ṣe fídíò kan ní bóyá last week àbíjọ́ Monday. Mo ṣe lórí kí báwo pé this is the reason why tí Fúlàní fi ń prosper. Mo sọnù fídíò yẹn wípé ẹ wo báwọn Fúlàní ṣe ń ṣùgbà ara wọn, ẹ wo báwọn Haúsá ṣe ń ṣùgbà ara wọn, ẹ wo bí wọ́n ṣe ń fi orí jìra wọn. Àbí Major Al Mustapha, ká gbọ́ pé irú yẹn tún win primary election. Ọmọ Abacha ó win primary election nílùú Kano. Major Al Mustapha ó win odidi party kan tó jẹ́ presidential flag bearer. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, ọmọ Abacha tó bá jẹ́ ọmọ Yorùbá ni á ti pokùnso ládùúrú títí bàbá ẹ̀ pa. Yorùbá ti wọ́n á ti pàtàn fún, á ti pokùnso tipẹ́. Ṣùgbọ́n kò sí ìtòkà Haúsá. Àwọn a máa fojú fo nǹkan dá. Àwọn a máa wá ohun tó àwọn máa ń rí ni pé báwo làwọn ṣe lè succeed.
Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ní àwùjọ tí ọmọ Abacha bá jẹ́ ọmọ Yorùbá sẹ́ẹ̀, kò tún gbọdọ̀ jáde kó rí identify rẹ̀ pé ọmọ òun lọmọ Abacha oníbo. Wọ́n á tilẹ̀ lóko pa Yorùbá, kódà ìran wọn á ti sákò òlù. Àmọ́ bẹ́ẹ̀ kọ́ ní tàwùsà àti Fúlàní o. N tó ṣe wọ́n ti gbàgbé ẹ̀, wọ́n tún ti ń ṣe ráńkà dédé tẹ̀lọ́mọ ẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ni Ìgbòho ṣẹ̀? Èèyàn ń fi ìkanra sọ̀rọ̀, ó ná owó nára, ó ná ẹ̀jẹ̀ ara, ó ní pẹ́yìn bàbá yẹn ẹ̀ dáhùn, ó wá ń fi ìkanra sọ̀rọ̀. Nígbà tó di pé wàhálà dé, ẹ bẹ̀rẹ̀ sí ní mọ̀ọ̀kẹ́ ẹ̀ fi ṣẹlẹ́yà ẹ̀ òun náà, ọ̀rọ̀ ẹnu ẹ̀ pọ̀ jù, ó ń sọ̀sọ̀kúsọ pọ̀ jù, ẹ̀jẹ̀ kìíní kan pọ̀ jù. Ìtawùsà ṣe tó burú tó pa ṣégeṣége sí Yorùbá lára. Ẹ wo, ẹ mọ iye ni wọ́n pa Nàìjíríà yìí tábàṣà pàdánù, àti Yorùbá àti àtàwùsà àti Ìgbò. Ẹ mọ tó tán fi wá pa bẹ́ẹ̀ tí Yorùbá ló pọ̀ jù. Wọ́n celebrate àwọn family wọn sì ni. Ta ni ó celebrate family Yorùbá? Ká ní Yorùbá ni dáadáa tí Ìgbòho ṣe, ṣebí bí ní Yorùbá fi ń ṣú sí. Lẹ́lẹ́ bá máa sọ, wàá gbọ́ bó ó bú pásítọ̀ wa, títọ̀ bá máa sọ, wàá gbọ́ bú àwọn lọ́ba lọ́ba. Yóò la fẹ́ bọ́nú ẹ̀. Amẹ́ríkà ránṣẹ́ wá pé kí wọ́n gbé Abba Kyari wá, wọ́n kọ̀, wọ́n gbé lọ o. Wọ́n wá fi dúdú bò wá lójú pẹ̀lú bó ní case tí wọ́n ní kó gbé wá lamẹ́ríkà. Táwùsá support ẹ̀, ó tún sì dáràn mí. Red handed báyìí ni wọ́n mú lórí pé ó gbé drug, ó yé àwọn tó gbé drug, ó ń gbowó ẹ̀yìn. Wọ́n torí ẹ̀ wọ́n jail ẹ̀. Prison tó wà ní wọ́n tún lọ fọ́ yìí. Why that prison? Wọ́n dẹ̀ ni wọ́n béèrè Abba Kyari specially. Àpá táwọn nìyẹn gbébọn dé. Wọ́n sọ pé ó wá kírun láàárọ̀ láàárọ̀, ṣùgbọ́n àwọn ò rí kó wá kírun mọ́ nísìn. Àwọn mọ̀ ṣá pé ó sì wà ní compound. Ẹgbọ́rú ẹ̀rí tá wà ní compound. Ẹ mọ̀ bóyá ó ti wà lọ́nà London, bí ò bá lè lọ Amẹ́ríkà, bóyá ó ti gbé dọ́nà London. That is Hausa for you. Àwọn kì í rí ẹ̀ṣẹ̀ ara wọn rárá. Yorùbá rí ẹ̀ṣẹ̀ ara wa. Kódà ìṣubú ara wa mọ́lá máa wá. Wọ́n á ti pẹ́ nìkan tí ń gòkè, báwo ló máa ṣubú, kó sá sọ̀rọ̀ sọ, kó ṣìṣe náà máa wá. Ní tó bá ti wá ṣe mistake yẹn náà máa mú mọ́wọ́, náà máa fi sọ̀rọ̀ ẹ̀. Níjọ́ wo la fẹ́ bọ́ ń bẹ̀? Ẹ wọ àwọn tá a tún gbọ́kànlé lágbàlagbà tá a pè lọ́ba, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ àwò bọ́n ṣe fọ́ Kuje prison. Ẹ jẹ́ àwò, mò ń bọ̀.
One person has died and three others injured in an attack on the Kuje Correctional Center in the Federal Capital Territory. During a visit to the facility after last night's attack, the Permanent Secretary of the Ministry of Interior, Mr. Shuaibu Belgore, explains that about 600 inmates escaped from the facility. Over 300 of them have been recaptured and some are on the way. He adds that the facility holds 994 inmates and that the attackers, who he suspects are Boko Haram terrorists, attacked the facility to rescue their co-conspirators.
The inmates here, 994 is the population of inmates. And when they broke out, they broke out with approximately, because these people came specifically, we understand they are Boko Haram, they came specifically for their co-conspirators. But in order to get them, some of them are in general population, so they broke out and other people in that general population escaped as well. But many of them have returned. They have reported themselves to the police. Some have returned. Some we have successfully retrieved from the bushes where they are hiding. And right now, At least we have retrieved about 300 out of about 600 that got out of the jail cells. And the retrieval is going on. We receive reports that there are still about 50, 60 that have been intercepted somewhere just a little outside town here. And you will have heard the helicopters hovering overhead. They are locating the different locations where these people are. The military checkpoints and police checkpoints from here to Abaji, from here to Suleja, from here to town, everywhere, everybody is on high alert. And the inmates are being retrieved even as we speak. We don't know how many were killed among the attackers, but it's quite possible that they took their injured and other casualties with them. But on our side, just one casual, one death and about three injuries.
Kuje prison ó lẹ̀ ń wò yẹn, or Kuje Correctional Facility or Kuje Correctional Center ó lẹ̀ wò yẹn. Wọ́n ti gbé Abba Kyari lọ, àmọ́ ibi tó wà. Wọ́n máa sọ̀rọ̀ yẹn rábàràbà láàrin ara wọn, ó parí síbẹ̀ nìyẹn. Haúsá, wọ́n nífẹ̀ẹ́ ara wọn pọ̀ jù. Ojoojúmọ́ ni mò ń sọ pé t'Abba Kyari bá lọ́jọ́ mọ Yorùbá ni, á ti dá Amẹ́ríkà ti pẹ́, wọ́n á ti gbé lọ, á ti wà lọ́gbà ẹ̀wọ̀n wọn lọ́wọ́. Haúsá yarí o. Ìgbà yẹn ni wọ́n ṣe mọ̀ pé ó yẹ káwọn tẹ̀lé constitution kan, ó yẹ káwọn constitution wo ni wọ́n tẹ̀lé pẹ̀lú tó ṣẹlẹ̀ sípò ní Benin? Wọn ọ̀rẹ́sẹ̀ kankan kà sí lẹ́sẹ̀, Nàìjíríà rẹ̀sùn kankan mú fún ẹni tó bá wo fídíò tí mo gbé jáde ní alẹ́ àná. Mo sọ fún yín pàṣírí wà bẹ́ẹ̀ yín tẹ́ ẹ wò ó. Ṣé ẹ gbọ́n tí bàbá yẹn sọ? Bàbá yẹn nígbà tí Ìgbòho dé, wọ́n láwọn bí léèrè pé kí ló dé tó pa nínú àwọn ará bí yẹn. Wọ́n ní Ìgbòho sọ pé mi ò gbọ́dọ̀ pa ẹnikẹ́ni nínú wọn, torí pé tí n bá ṣèṣì pa ẹnìkan, wọ́n máa pè wá ní terrorist, wọ́n dẹ̀ lè pa gbogbo àwọn èèyàn tó wà nínú ilé mi àti tó wà ní surroundings mi. Bàbá yẹn náà wá sọ pé ah, nírú situation yẹn, wọ ọmọ yìí, ó tún sì ní ìrònú tó dáa tó báyìí. Fídíò yẹn sì rán lọ, ẹ lọ wò. Àná ni mo fi síta ní bí aago 9:30 ló ń bẹ̀rẹ̀ sí ní rán. Mo pe title ẹ̀ ní The Great Secret, àṣírí ńlá. Mo tá mi ìrántí mo gbẹ Great Secret kankan ní 9:30 ní fídíò ó sì rán dì sí. Mo sọ fún yín pàṣírí pọ̀ ńbẹ̀. Ẹni bá wo fídíò yẹn, oríṣiríṣiríṣiríṣi nǹkan ló kó sínú ńbẹ̀ ni bàbá yẹn tú àṣírí àmọ́yé táwọn ò tiẹ̀ gbọ́. Gbogbo wọn ṣe kúrò Nàìjíríà, bí bàbá Bánjí Akíntóyè ṣe kú àti bàbá yẹn, ìyà tí wọ́n jẹ, wọ́n ṣe ṣe ní tó mú wọn sá kúrò, bí wọ́n ṣe rán èèyàn sí olóyè Sunday Igboho pé àwọn ti gbọ́ o, wípé kí àwọn kúrò, kí àti Sunday o àtàwọn káwọn kúrò ní ìlú Nàìjíríà before June ending, nítorí pé by July wọ́n máa ṣẹ́ làwọn. Ẹni tí wọ́n rán sólóyè Ìgbòho kọ̀, kò jíṣẹ́, kò jíṣẹ́ fún Ìgbòho. Ṣùgbọ́n àwọn bàbá yẹn náà sọ fún director, àwọn ti tètè kẹ́rù, wọ́n wá kú, wọ́n sọ fún Ìgbòho, wọ́n ní gbogbo nọ́mbẹ̀ táwọn pè kò lọ. Ẹ lọ wo fídíò yẹn, oríṣiríṣiríṣi ọ̀rọ̀ ló kún ló kó sínú. Ẹ̀yin tẹ́ ẹ ti wò, mo mọ̀ pé ẹ jẹ́rìí mi. Ni mo yẹ sọ pé ni mo ṣe pariwo ẹ̀ ní ìrọ̀lẹ́ ìtẹ́ wò ní ìrọ̀lẹ́ balẹ̀dẹ̀ ni pé ẹ lọ, ẹ make sure pé wo tago 9:30 àgbàgo 10 yẹn o, torí oríṣiríṣi tó kó sínú pọ̀. Ẹ̀ṣẹ̀ wo ni Ìgbòho ṣẹ̀ tí Nàìjíríà ò lè wo constitution kan tí wọ́n wò fún Abba Kyari, kí wọ́n wo orú constitution yẹn kan fi fi òun náà lẹ̀? Abba Kyari rèé o, ó láàtúrí mọ́ ní Kuje prison o. Wọ́n èrè di sí mú ẹ sọ̀rọ̀ yìí, tó bá ti rí, wọ́n á ti fi léde páwọn ti rí. Ṣó sọnù ni? Ṣèbí game plan ni. Ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú ọmọ ọmọ tèkùrú kí mọ́lẹ̀ ni. Ibẹ̀ ló ti yẹ káwa Yorùbá rorí, ibẹ̀ ló yẹ ká ti ronú ẹ̀ mọ́gbà tí bàbá Ògúndé ti sọ pé kí Yorùbá ronú ṣàwárò níṣẹ́ kọ́ la tún tákù ara wa. Àwọn tá a fi ṣe olórí, ọ̀tọ̀ níbi tó yẹ ká bá wọn, ọ̀tọ̀ níbi tá a ti bá wọn. Gbogbo ẹ tó wà ń di Yorùbá Nation yìí, ẹ wo gbogbo wa délẹ̀, ẹ lè rí pẹ̀ tó wà ń pò lórí inú gbogbo wa. Ẹ lè rẹ́nikẹ́ni tó wà nípò lórí.
Èmi ló kàn, gbogbo ayé mọ̀ káwọn ló kàn, àmọ́ ṣé lásìkò yìí ni? Day one tó ti win primary ni mo ti sọ pé game plan ni Haúsá ní o. In tí mo dẹ̀ sọ ń padà ṣẹbọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Oh, àbí Fúlàní Haúsá kọ́? Ọlọ́run ẹlẹ́dàá o, wà láì lè get wọn, most especially Fúlàní, ẹ̀ lè get wọn. Àdé pé wọ́n gbéjọba fẹ́mi lọ́kàn, mo dá òtún ẹ̀sẹ̀ ẹ̀ ànírọ́ ni. Ó dáa, máa já yín sí nǹkan kan. Wọ́n gbé Àtìkù lẹ̀ pé kó win ní PDP, àbí ẹ wá rò pọ̀ gọ́? Wọ́n mọ̀ mọ̀ fi pa ayé lẹ́nu mọ́. Wọn ní ẹ̀fílẹ̀ fún ẹjọ́ win primary, ṣe bóun ló kàn, ẹjọ́ win primary. Little by little, àwọn ẹgbẹ́ wọn tí wọ́n wà ní APC, wọ́n ti ń decamp lọ PDP o. Díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ti ń move lọ PDP, and by 2023 wọ́n á move tán. Ẹ̀ ríran o. Plan B tí mo sọ pé wọ́n ní nìyẹn. Mo ti sọ̀rọ̀ yẹn, sọ ti lọ bí oṣù 2 látìgbà tán tí Tinubu ti win primary. Mo sọ pé plan A ni wọ́n execute. They have plan B. Plan B ni pé wọ́n máa decamp tán sí PDP. Àwọn who is who nínú wọn, wọ́n decamp. National chairman wọn, torí pé wọ́n jọ plan ẹ̀ ni, wọ́n ti kọ́ wo plan A pé táwọn bá fẹ́ retain APC, ẹ jẹ́ kó tún já Haúsá ẹgbẹ́ àwọn. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ wọn rí i pé àbáyé jẹ́. Confidently ní national chairman ti sọ pé àwọn mú president senate. Wọ́n ní senate president làwọn mú, òun náà ló ní kó gba fọ́ọ̀. Ṣùgbọ́n nígbà táwọn governors yẹn rí i pé àkíní ti hàn jù, àbáyé jẹ́, wọ́n kóra wọn jọ lọ bá pé rárá o, you are on your own, àdìsóònù ẹ, àwọn ògbà. Wọ́n ṣe primary, wọ́n gbé fún Tinubu. Òun náà sọ pé mi ló kàn. Yes, òun ló kàn, and he has every right láti dìbò, but on what level? Ara bí àwọn bẹ̀rẹ̀ sí ní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní execute plan B sìn. Àní kí Yorùbá rí n tó yẹ ká rí, kájọjà fún n tó yẹ kájọjà fún, ká lè jọ achieve n tó yẹ ká achieve ní time tó yẹ ká achieve ẹ̀, ká lè tètè achieve ẹ̀, ká lè jọ arrive síbì kan. Ẹ rí i pé ní èní sọ́la, tí ẹnu wa bá kò, tí gbogbo wa jọ rorí bákan náà, tájọ sùn, tájọ rorí bákan náà lẹ́ni tí Yorùbá fohùn ṣọ̀kan pé Yorùbá Nation la fẹ́, ríran wò. Ṣùgbọ́n wọn ní jẹ́ kó ṣẹlẹ̀, wọ́n ní jẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n sọ̀gbẹ̀dẹ̀ sọ́bọ̀ wa. National chairman party kan, táwọn party members ẹ̀dẹ̀ yọ kọ̀ọ̀kan tó dẹ̀ rí nǹkan ṣe sí, ó ní there is nothing anybody can do about it. Inú ẹ̀ tó ń dùn torí pé wọ́n plan ẹ̀, wọ́n mọ nǹkan ṣe ni. Díẹ̀díẹ̀ wọ́n dẹ̀ yọ, wọ́n lọ sí orí ọ̀hún, wọ́n yọ, wọ́n lọ sọ́hùn. Ẹ̀rí tó yẹ kẹ́rí, ẹ máa bọ̀. Yorùbá Nation á sọ fún yín. Ẹ wo fídíò yẹn, mò ń bọ̀.
Concern over the wave of defections of federal lawmakers in the party to opposition parties. The party chairman said this on Wednesday after a closed-door meeting with party members at the National Assembly. Senator Adamu admitted that while the party is worried about the gale of defections, nothing can be done about it. He maintained that defections are normal during an election year, as those who feel dissatisfied with the outcome of the party primaries are free to test their popularities among other political parties.
It's an unfortunate development when it happens. But this is a season for all manner of behavior in the political space in the country. And this is not, Nigeria is not an exception. In every election year, this kind of substep give cause for people, stakeholders to sneeze. This is what we're experiencing. Nigeria is no exception, and the APC is no exception. I don't give a damn what's happening in other parties. I care what happens in our party.
But you and me know that it's not just APC that's having this experience, this situation. Because we are the ruling party, yes, our problems are more prominent in the public glare. No, no reasonable person, no responsible leader will not worry losing one member, not talk of two or three. At the moment, we know we are faced with the stark reality of their problems. And we have committed with my colleagues in the National Working Committee to face the problems squarely and see the problems that are solvable, we'll solve them by the grace of God.
Àwọn federal lawmakers yẹn bẹ̀rẹ̀ sí ní decamp, wọ́n decamp, wọ́n decamp. A máa máa tó gbọ́ tàwọn governors náà sí. Báwọn Yorùbá dẹ̀ decamp, wọ́n á retain party wọn, ṣùgbọ́n wọ́n máa ṣiṣẹ́ fún Àtìkù. Ìyẹn ò kán anybody no. Anyway, àwa ti sọ ibi tá à ń lọ, Yorùbá ti sọ ibi tó ń lọ. Ó wá kù sọ́wọ́ everybody láti ṣe ní tó bá wù. Èmi ò mọ nǹkan tí à ń gbé tá à ń gbé nílùú yìí. Àfi kó ní kálukú wá jọ ṣiṣẹ́ papọ̀, àfi ká jọ ṣiṣẹ́ papọ̀, ká lè jọ dé ilẹ̀ ògo, ká lè jọ délẹ̀ lérí. Ó dẹ̀ máa ń ṣe mí láàánú fún Yorùbá. Àwọn bàbá bàbá wa, wọ́n ṣe oko ẹrú fún Fúlàní. Àwọn bàbá wa, Fúlàní náà ló control wọn. Àwọn ọmọ wọn tó rèé, Fúlàní náà ló tún sì ń jó lórí. Ẹ jọ̀ọ́, ṣé káwọn ọmọ tiwa náà tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀? Ó wá dìran mélòó? Ṣé bẹ́ẹ̀ ni àgbà sọ pé ìran mẹ́ta kì í tòṣì ni? Ṣé ìran márùn-ún ò ti ń tòṣì lọ báyìí? Àwọn bàbá bàbá wa ṣe yẹsà fún Fúlàní since 1960. Ẹ̀ka èèyàn mélòó ló ti ṣolórí Nàìjíríà? Kẹ́ ẹ̀ wo ìran wo ni wọ́n ti wá láti 1960 tí a ti gba òmìnira, tọmọ Nàìjíríà ti ń rule Nàìjíríà lẹ́yìn Ọbásanjọ́ àti Ṣónẹ́kàn. Ẹ̀náwó sí Yorùbá ní ìtútún jó lórí láti 1960. Lẹ́yìn bàbá Ọbásanjọ́ àti Ṣónẹ́kàn, ẹ̀tún náwó sí Yorùbá mi. Ṣáà lè ka ti Ṣónẹ́kàn ṣá, torí pé gbogbo ẹ̀ láàrin oṣù 6 ni, ó bá tó bẹ́ẹ̀ rárá fìdí ẹ ni pápápá wọ́n ti palẹ̀ ẹ̀ mọ́. So ṣé bó ó wá yẹ kó rí bẹ́ẹ̀? Yíbò àwọn ò tiẹ̀ ṣe rárá, Yíbò ò tiẹ̀ ṣe rárá. South South ṣe lẹ́ẹ̀kan definitely, àti Yorùbá àti South South àti Yíbò, ẹni méjìlá lè náwó sí ẹni mẹ́ta. Àwọn olówó ṣe tó kù Fúlàní since 1960. Ẹ mọyì olórí tá a ti ní látàyè Tafawa Balewa. Ẹ máa ka iye olórí tá a ti ní, gbogbo wọn pátápátá, that is to say bíi 96% ló jẹ́ Fúlàní. Must we continue like that? In tá à ń sọ nìyẹn tó fa pínpín táwọn èèyàn ń pè páwọn fẹ́ pín. Cheating yẹn ti pọ̀ jù, ẹ̀kọ́ ti fojú mímú wọn dúró dá káàtì ẹ̀wà náà dúró lórí cheating ibi ìbàdà tán jẹ́ ká máa ráyé gbé lọ́fẹ̀ẹ́. Àtúwárí nínú ilẹ̀ Yorùbá tí àwọn ará àdúgbò, àwọn aráàlú yẹn tún san owó fún Fúlàní kí wọ́n tó bẹ̀rẹ̀ oko. Tí wọ́n bá ti ń ṣe oko wọn lọ àti tí wọ́n bá kórè oko, wọ́n sanwó fún Fúlàní. Wọ́n á tún gbé nínú apẹ̀rẹ̀ tí wọ́n rí tó harvest nínú ọdún, wọ́n á tún lọ gbé fún Fúlàní kó lè jẹ́ káwọn rílẹ̀ bàbá àwọn gbé. Ṣó ṣe é gbọ́ sétí? Ṣó ṣe é gbọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ká máa bá lọ bẹ́ẹ̀? Bó o rìn ò mọ̀ rìn, bó o sùn ò mọ̀ sùn, bó o jí ò mọ̀ jí, bó wà nù yàrá ẹ̀ wá máa wò ta ni tó bá gbọ́ kokoko lẹ́yìn ilẹ̀kùn. Ó yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ́nà. Ara àwọn nǹkan tó fà á rèé táwọn èèyàn fi yarí pé àníṣe Ọ̀kìnní yẹn ò work mọ́, the synergy is no more working, kò ṣiṣẹ́ pọ̀ mọ́. Ìgbéyàwó yẹn ó ti dìgbéyàwó tipátipá tí ò ní mínì. Osinachi, ṣẹ́mo tó padà ṣẹlẹ̀ sí example Nàìjíríà nìyẹn. Ìgbéyàwó tó bá ti yẹ kéèyàn tètè move, tí ò bá move, tí kan nínú partner bá ti ń dìre, tó ti ń jẹ gàba, àfi kán dissolve ìyàwó yẹn. Wọ́n bá dissolve ìyàwó yẹn, kí ìyàwó yẹn tètè move. Láì jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jò rí kú òjijì he. Olóṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá tẹ́ wò yìí o. Mi ò fi yọ Osinachi o, kọ́ ló ń bá mi ró àwọn family ẹ̀ lójú. Mi ò fi yọ ọ́, mi ò dẹ̀ ṣàdúrà rú ẹ̀fẹ́ nìkẹ́ni nínú wa. Àmọ́ example ni mo fi ṣe pé ìgbéyàwó tí ò bá work mọ́, kí ló dé tẹ́ ẹ̀jẹ̀ arọra dissolve ẹ̀? Fúlàní adé jẹ gàba lé Yorùbá lórí. Adé our boss, ṣọ́gà wa ni wọ́n ní. Àlàwó lọ́wọ́ ra aṣọ lọ fún wọn rí níbi tí wọ́n dijú dé, tí wọn ò ríran dé. All of a sudden, ojú wọn kàn là, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ṣe Yorùbá chakachaka. Plan tí wọ́n execute lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí, ṣé ẹ mọ̀ ìgbà tán ti ní ṣá? Wọ́n ti wọlé sí wa lára nísàlẹ̀ àti dán nǹkan wa ti fẹ́ wọn. Yorùbá fẹ́ yàwó, fẹ́ ọmọ wọn obìnrin, obìnrin wọn fẹ́ ọkùnrin. Kódà tó sì rí nínú àwọn ọba wa tó lọ ń fẹ́ wọn wálé sí ààfin. A sì rí nínú àwọn ọba tó fẹ́ wọn wálé sáàfin. Kí ló wá kù sínú ààfin? Ìyẹn wá bímọ tán, wọ́n á wá túlé kan lọ́la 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 kan, wọ́n á ní ọba kan ọmọ Fúlàní nínú ààfin Yorùbá. Ẹ̀rí bá ti ṣì, ẹ̀rí bá ti gbàbó, ẹ̀rí bá ti kọ́lọ́ ń ṣàánú wa ni. Pẹ̀lú ẹ̀ tí mò ń sọ yìí, bí àwọn kan nú o, mo ń ṣe àwọn kan lọ́wọ́lọ́wọ́, mo yẹn sọ̀rọ̀ yìí, wọn like ẹ̀ torí pé pro olóṣèlú ni wọ́n, pàdí olóṣèlú ni wọ́n. Wọ́n fẹ́ kí ìlú ìsá máa bàjẹ́ níṣó sí tó kàn wọ́n. Fídíò tí mo ṣe lánàá, ṣé ẹgbọ́n tó kúnnù sọnú ẹ̀? Ó ní kò bẹ́ẹ̀rì délé ní, ó lóun fọlọ́n búra, ó ní Nàìjíríà ọláyé Nàìjíríà ti bàjẹ́ gan-an, ọláyé Nàìjíríà ti bàjẹ́ gan-an. Ó ní kò síbi kankan tá a lè sọ pé àfi bí báyìí ló kù sí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gégùn fún gbogbo àwọn tó bà Nàìjíríà jẹ́. Níjọ́ wo la fẹ́ bọ́ Yorùbá? Àwa ni ọmọ ẹlẹ́ran tí wọ́n ní ká máa jẹ egun ẹran. Àwa ará àwọn olórí wa tí wọ́n sáré tẹ̀lé egun ẹran, tínú wọn tún ń dùn. Ẹran lẹ́ní. Àwa lọmọ aláṣọ tó yẹ ká máa yọra, tó yẹ ká máa pààrọ̀ aṣọ bó ṣe wù wá. Wọ́n wá kó àkísà lé wa lọ́wọ́. Àwọn olórí wa náà tún wá sáré lákìsà. Èló ni wọ́n ń rí ní Nàìjíríà? Èló ni wọ́n rí nínú owó yẹn láti ilẹ̀ Yorùbá? Tẹ́ bá wo percentage owó tí ó ń jáde láti ilẹ̀ Yorùbá pẹ̀lú tó jáde láti geopolitical source tó kù, ẹ rí i pé greatest, kì í ṣe greater, greatest percentage ló jáde láti ilẹ̀ Yorùbá. Tó bá já wa là á administer nǹkan bẹ́ẹ̀, ńkọ́ irú ọ̀rọ̀ yẹn kó jẹ́ kó wà nílẹ̀ Yorùbá, a dẹ̀ ń dá lò sílẹ̀ Yorùbá bíi tayé Awólọ́wọ̀, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá nìkan náà lẹ ti máa rí graduate tó máa máa ru certificate kiri, tí bàtà ẹ̀ ti ń rojọ́. Ẹ wo mú ẹ ṣọwọ́, bàtà tó wọ̀ tí ń rojọ́, ó ti lanu. He has first class, yes, and so fucking what? Ṣé first class lè gbà síṣẹ́? Kódà tó bá jàjà ríṣẹ́ lé epo pé kóun tiẹ̀ máa bá wọn fi nọ́ọ̀sù sínú mọ́tò, kó máa ta epo fún wọn, already graduate. Ẹ lọ́ wò wọ́n káàkiri, àwọn iṣẹ́ tí ò ṣe é gbọ́ sétí Lẹ́yìn àìmọye ọdún yunifásitì náà ń ṣe kiri. Ẹ lọ sílẹ̀ Haúsá, ẹnikẹ́ni tẹ́ bá rí pé ó ń ṣiṣẹ́ dọ̀tí bẹ́ẹ̀, kò ká kankan ni. Àwọn graduate wọn are special class, special ni wọ́n ń treat àwọn graduate wọn. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Ara àwọn ọkọ tá à ń rò pọ̀ rèé táwọn tó náà fẹ́ lọ ẹ̀ fi ń sọ bẹ́ẹ̀. A fẹ́ lọ ká lè gba ògo wa padà ní. Yorùbá fẹ́ gba ògo ẹ̀ padà. Yorùbá jẹ́ ilẹ̀ tó kún fún ọ̀rá àti oyin, ṣùgbọ́n wọ́n fún wa léwúro mú gbogbo ìgbà. Wàrà tó yíyẹn àwọn ń gbà wọ́n lọ mú lọ́dọ̀ wọn, wọ́n wá ń fà wá léwúro. Ìyẹn là ń sọ pé rárá. Yorùbá náà ló fẹnu ara ẹ̀ kòwé pé súnsọ̀hún súnsọ̀hún tó bá sún kò gírí, á yíjú padà búyàn jẹ, á ti yíjú padà báyìí. Ní tó fà á nìyẹn. Lánàá mo ṣe fídíò kan lórí ọ̀rọ̀, mo wá ṣó Ọláìyá Igwe níbẹ̀ bẹ́ẹ̀ bí Ọlálékan ṣe pè wọlé láti Amẹ́ríkà. Mo rí comment oríṣiríṣi tẹ́yìn èèyàn pass. For the first time, ó lójú mi ò rí kí fans sọ̀rọ̀ síbi tó bẹ́ẹ̀ rí, but iṣẹ́ wa yìí, ẹni tí ò bá ready láti gbà wọ̀ sí kò lè ṣe, because side tó ní kálukú fi máa máa rí ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Bá ṣe ráwọn tó bú mi la ṣe ráwọn tó yìn mí. Ẹni bá wá sọ pé èébú àtẹ̀yìn àwọn èèyàn ó máa máa lapa lára òun, kò ní lè succeed nínú iṣẹ́ yìí. Ṣùgbọ́n mo jẹ yín ní duty láti explain ara mi as my fans, as my respectable fans. Ọláìyá Igwe, fídíò tó ṣe yẹn, resultant effect ni o. Ọlálékan ló kọ́kọ́ ṣe fídíò tó fi ṣépè, tó fi sọ̀rọ̀ sí Ọláìyá. Fídíò yẹn lọ́láìyá rí bí ọ̀rẹ́ Ọlálékan, wọ́n mọ́ra, wọ́n jọ ṣe kékeré ni, ọ̀rẹ́ ni wọ́n. Fídíò yẹn lọ́láìyá wò, lọ́láìyá fi dá lóhùn, tó fi pè é, tí wọ́n fi sọ sọ̀rọ̀ síra wọn tẹ́ ẹ rí yẹn o. Ló fi jọ́ pọ́láìyá ló kọ́kọ́ sọ̀rọ̀ nu fídíò yẹn. Ó ń dá lóhùn tó ti kọ́ sọ ní now. Ní agbára Ọlọ́run, lẹ́nìkílẹ̀ tó ṣú mi lè sọ pé time báyìí, bóyá mo dẹ̀ ti post ẹ̀ sẹ́yìn, mi mọ̀, torí fídíò tí mò ń ṣe lọ́wọ́ ẹ̀ kì í ṣe mi ìmọ̀gbà tí ó ń ràn lọ́dọ̀ tí yín. Tó bá jẹ́ pé ẹ ṣáà wá title yẹn ṣá, title tí mo máa fún ni pé "This is the reason why watch Ọláìyá Igwe", and máa ṣáà máa sọ title ẹ̀ fún yín kó tó di pa parí. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹnjìníà mi pé kó kọ title yẹn fún mi ni. Màá kọ title, màá sọ title yẹn síta. Tẹ́ ẹ bá ti rí tá a ti yọ Ọláìyá sínú thumbnail yẹn, ẹ lọ click lórí fídíò yẹn kẹ́ ẹ wò, ẹ rọ̀ Ọláìyá nù title ẹ. Ẹ wá wo fídíò tí máa yẹn kọ́kọ́ ṣe àti ìdáhùn tó Ọláìyá fún lẹ́wò lánàá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi sínú ẹ̀, ń tó ṣẹlẹ̀ nìyẹn o. Ìyẹn lèmi fi sọ̀rọ̀ pé máa yẹn ò ní ìdí ẹ̀. Ṣe rí, Yorùbá sọ pé ẹ máa fi wọ́n ṣe èpè mọ́ àjọ bí àdá. Orin yẹn máa ń rántí gbogbo ìgbà. A ní láti fi ẹnikẹ́ni ṣépè. Mo mọ̀ pé àwọn tó ṣépè yẹn, ó ní bó ṣe ká wọn lára sí ni, yes, ṣùgbọ́n ká fi everybody lẹ̀. Ṣé rí ibi táwa ń lọ ní ká face. Ẹ máa ṣọ́ driver tó ń wa mọ́tò. Tí wọ́n bá pè bí tó yíjú síbí, tó dẹ̀ wa mọ́tò lọ, tó wá yíjú sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tó bá àyálẹ́ kan ẹ̀kíní kan orí ẹ̀ bàjẹ́ bó ṣe sọ yẹn, tó tún yíjú sẹ́gbẹ̀ẹ́ òsì, mọ́tò yẹn l'accident. Ń tèmi ń try láti fàyọ lánàá nìyẹn. Side attractions làwọn tẹ́ ń wò yẹn ṣe fídíò fúnpá, wọ́n ṣe fáwọn. We are less concerned, kò sí tó kàn wá. Ibi tá à ń lọ ní ká face, ká lè débùtì ayọ̀. Yẹn lèmi sọ lánàá. Part one nìyẹn. Part two ni pé lórí ọ̀rọ̀ $300 Ọ̀pọ̀lọpọ̀ ló against mi pé mo sọ pé I don't care lórí $300. It's not that. Rárá o. Tí mi bá care lórí $300, èló lèmi fúnra mi wá ń rí o lórí àwọn programs tí mò ń ṣe? Èló lèmi fúnra mi ní l'account? Ṣé mo ní $300? Ṣé mo ní $300 gbà? In tó ṣẹlẹ̀ láàrin èmi àti bàbá tó send $300 kò yí ọ̀pọ̀lọpọ̀. Bàbá yẹn láwọn send $300, wọ́n dẹ̀ send slip ẹ̀ sí mi. Wọ́n wá kọ sínú slip yẹn pé equivalent naira ní máa gbà o. Ní ìrówó kankan nínú account yẹn, Universal Empowerment Fund NGO account ni. Kò sí pọ́n send owó yẹn síbẹ̀ torí pé wọ́n sọ pé individual ni wọ́n fi ń ṣerú kinní yẹn, individual account. I have to call this man back. Mo pè wọ́n padà pé, "Ẹ̀sà, owó yẹn, ẹ lọ padà lọ bá àwọn tí ẹ sanwó yẹn fún. Mi ì mọbi tó owó yẹn wọ̀ àrígbà." Wọ́n dẹ̀ láwọn àṣìṣe lè. Till now, mi ò gbọ́ nǹkan kan. Ó ṣe ká mi lára pé àwọn tó bá fẹ́ fún, and kì í ṣàkọ́kọ́ rèé. Nígbà tá à ń dáwó fún ọmọbìnrin tí ó ní problem ìdí tí ò lójú bùṣù, wọ́n máa ṣe operation ọmọ yẹn ní August yìí sìn. Wọ́n fún wọn ní date lọ́sibítù ni, àti sanwó àti everything tó yẹ ká ṣe. Wọ́n máa ṣe operation yẹn ní August lágbára Ọlọ́run. Nígbà tẹ́ ń bá mi dáwó fún ọmọ yẹn, ààrẹ ni tó fún wa dọ́là tó sọnù, tó jẹ́ pé màmá tó fún mi $200 fún ọmọ yẹn, màmá yẹn mo ṣe sọ fún wọn nígbà tí mo dààmú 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 bank. Ṣe é ráwọn owó kan wà tẹ́yìn èèyàn tẹ́ ń fún wa ò mọ̀ ìdààmú tí máa ń dààmú láti rí gbà. Owó yóò dẹ̀ ń ṣòwò mi, owó tá a bá àwọn èèyàn gbà ní. Nígbà tí n bá fowó rẹ̀ ṣe, tí mo tún fowó ra yàgò lọ́nà, ó máa ń sú èmi náà. Kì í ṣèmi ni mo fẹ́ náwó. Àwọn ẹni ẹlẹ́ni tí mo bá gbowó, máa tún máa wá dààmú lé wọn lórí, máa tún máa dààmú lórí owó yẹn kí n tó rí gbà. Ni mo ṣe sọ pé ẹ má sọ dọ́là sínú UF mọ́. Wọ́n ń sọ fún mi, owó yẹn máa ń sọnù ni. Who am I láti sọ pé èló ni $300? Am I a fool? $300 Nàìjíríà lénìí kì í ṣọ̀rọ̀ 100,000 o, kódà kì í ṣọ̀rọ̀ 150,000 pàápàá. Tó di $300, ṣé mi kan rí 150,000 bẹ́ẹ̀ just anyhow like that lóṣù? Ní tí mò ń gbìyànjú láti sọ ni pé nígbà mo ti gbọ́ àbáyẹn tí ò ti gbé wẹ́, mi ò kí ẹ̀ mọ̀. Ní tí mo mí nìyẹn pé mi ò kí ẹ̀ mọ̀ lórí pé tí wọ́n bá dẹ̀ lọ, àwọn náà ní owó wọn, bóyá wọ́n ti gbà, wọ́n ti fi sápò wọn ò pé kò necessary mọ́. Ó ní tí mò ń sọ kò yí ẹ̀yìn èèyàn ni. Ta lèmi tí màá máa sọ pé what is $300? In tó ṣẹlẹ̀ nìyẹn o. Prominently, ọ̀rọ̀ méjì yẹn ni mo rí táwọn èèyàn comment sí jù. Igwe ló kọ́kọ́ bẹ̀rẹ̀, Igwe ló kọ́kọ́ bú ọkùnrin yẹn, torí pé téèyàn bá mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Èmi náà mú láàrin ni, mi mú láti bẹ̀rẹ̀. Mo ti wá mú láti bẹ̀rẹ̀ báyìí. Fídíò yẹn, tẹ́ bá ṣáà ti rí fídíò mi tí mo kọ tá a fi Igwe, tá a fọláyà sínú thumbnail ẹ̀ nu fọ́tò ẹ̀, ẹ̀ sá click lé. Lẹ́nìí lẹ́nìí náà lẹ́rìí lágbára lọ. Wọ́n ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ lẹ́nìí lẹ́rìí. Tẹ́ bá ṣáà ti rí fọ́tò Ọláyà nínú stúdíò mi, ẹ̀ ṣáà click ẹ̀, ẹ̀ ṣáà click ẹ̀ nu channel wa. Fídíò yẹn ni, fídíò yẹn ni. Now, ẹnjìníà mi ti fún mi lọ́wọ́ sí pé àwọn iṣẹ́ lórí title lọ́wọ́, mi tí lè sọ pé title báyìí. Ẹ̀yin tẹ́ ẹ ti fún wa lówó lánàá sẹ́ni, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹnìkan ní ẹ sọ pé fẹ́rẹ́ ti 10 million. Ẹ̀kọ́ pariwo pé àwọn aráàlú òyìnbó iná lẹ́ ń kó wà láti lọ́rùn. Mi ò sọ pé yẹn aráàlú òyìnbó ní kẹ́ ẹ dáwó. Ẹ jẹ́ sọ kinní kan fún yín. Wàláhì, mo appreciate ẹ̀yin aráàlú òyìnbó. Ọlọ́run bá jẹ́ kẹ́ ẹ kéré òkú délé. Mo fọlọ́ búra, bẹ́ẹ̀ bá fún wa ní ₦1 láti ìlú òyìnbó, mo appreciate ẹ̀ ju 20 million Nàìjíríà lọ. Ìdí rèé o: nínú òtútù, nínú ẹ̀rùn, nínú afẹ́fẹ́, nínú gbogbo wàhálà, weather ìlú òyìnbó ń ṣe weather tiwa ń bí. Weather tiwa sì wà friendly, weather ìlú òyìnbó wà very harsh. Pẹ̀lú ẹ̀ náà, yà wá dààmú lọ́tún pẹ̀lú gbogbo bills tẹ́ máa ń san, ẹ̀ tún wá yọwọ́, ẹ̀ tún náwó sí wa nú ẹ̀ pé à mo fi ṣe ní ìlànà ẹgbà. Mo appreciate ẹ lè má mọ̀.
Gidi. Bẹ́ẹ̀ bá gbà mí láyè kí n máa dárúkọ ni, mo lè máa dárúkọ gbogbo ẹni tó fún wa ní nǹkan rí níbí. 3 hours mi lè tí ì sọ tán. Àdúrà tí mo dẹ̀ máa ń ṣe lóru, tí n bá ṣe tajud, tí n bá ṣe gbogbo ẹ̀yin tẹ́ wàá lóyìnbó, tẹ́ jẹ́ ọ̀rẹ́, tẹ́ jẹ́ fans mi, Ọlọ́run á jẹ́ kó máa mọ yín pẹ̀lú ògo Ọlọ́run. Téèyàn bá ṣe oore, sàkà náà ń pè nínú Islam. Téèyàn bá yan tàbí sádàkà rádà, téèyàn bá ṣe sádàkà nínú tó ní méjì ni Ọlọ́run máa fi àti dúkìá ẹ̀ àtòun fún rẹ̀, Ọlọ́run máa fi ààbò tó ga, ó máa fi ṣọ́ wọn. Èmi nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé ó tún máa ń fa, ó máa ń gbé ikú burúkú jìnnà síyàn. Ọ̀rọ̀ tánàbí sọ ni, sallallahu alaihi wasallam. Ó máa ń fa, ó máa ń gbé ikú burúkú, ikú òjijì, ó máa ń gbé jìnnà síyàn. Ó dẹ̀ tún máa ń jẹ́ kí ààbò Ọlọ́run wà lórí dúkìá yàn téèyàn ní àti ẹ̀mí èèyàn fún rẹ̀. Gbogbo sàdákà tẹ́ ẹ̀ ṣe, gbogbo ìtọrẹ àánú tẹ́ ẹ̀ ṣe, gbogbo ẹ̀ ni mò ń rí. Mo dẹ̀ appreciate gbogbo yín. Mi ò rude sẹ́nikẹ́ni, mi ì dẹ̀ lè ṣe láéláyé mi, and I will never do it till I die. Ẹnikẹ́ni tí tó bá ṣe ọ̀rọ̀ mi gbọ́ lánàá, ẹ fi mí yá Ọlọ́run. Bí ò bá sẹ́yìn fans mi, kò sí èmi, torí pé ń bá wa woṣẹ́ wa ní gbogbo gbọ̀ntàngbọ̀ntàn táwa náà ń ṣe. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni ta là wà. Torí Ọlọ́run, ẹni bá bínú, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọnú. Ṣé mọ̀ pé àṣìwì kò tó àṣìsọ, àṣìsọ ò dẹ̀ tó àṣìgbọ́, àṣìsọ ò tó àṣìgbọ́. Ẹ lè ṣì mí gbọ́. Ẹni bá ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, you will know I'm not a rude person. I am a very humble person and I so much cherish my fans. Ẹ̀yin ni number one lẹ́yìn Ọlọ́run ọlẹ́dàá mi. Ọlọ́run mi number one, ẹ̀yin lẹ́tẹ̀lé lẹ́mìí mi, torí pé tí ò bá sẹ́yìn, kò sí BGI TV. Ẹ̀yin lọ́lọ́run kó tì wá ní BGI TV. Ẹ̀yin ni ẹ jẹ́ kí BGI TV ṣì máa exist lẹ́yìn tó lọ́run gbà wá láàyè, tó wá fi ẹ̀yin ṣe sábàbí ẹ̀. I so much cherish every one of you. Torí Ọlọ́run, ẹ má bínú, ẹ fi mí yá Ọlọ́run, ẹ fi mí yá mọ̀ ọmọ. Gbogbo tá a wá ń ṣe yìí o, ká lè jọ débùté ayọ̀ ni o, ká lè jọ rí dùnú bẹ́ẹ̀ ni o. Oríyọmí Hamzat, wọn ò ràn mí iṣẹ́ kódà, àfi tá a bá rẹ́ni tó ti sọ fún wọn. Wọn ò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ l'Abẹ́òkúta. Wọn mọ̀ pé mò ń gbà kankan fáwọn. He was not aware. Nobody ever told him. Till now he is not yet aware. Mo fẹ́ yọ sí wọn lójijì ni. Ẹ sà tí mo rí gbà lórúkọ tiwa rè. Wọ́n ṣàdúrà fún wa, èmi kọ́ ni mò ń gbà á. Gbogbo ọ̀rọ̀ tí mo rí everybody sọ sí mi, wow, mo dúpẹ́ fọlọ́run kí èmi náà fi lè mọ̀ pé Ọlọ́run gba iṣẹ́ mi ni. Ẹ ṣé, mo dúpẹ́. Má bínú torí Ọlọ́run ọba ẹlẹ́dàá. Mi ò jẹ́ rude sí yín o, and ẹ má ṣì mí gbọ́ o. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ẹ̀yin tẹ́ ti látàná yẹn, ah ah, nǹkan sáré change. Mo rí pé àwọn èèyàn respond. Bó tẹ̀ ti jẹ́ pé respond yẹn náà, mo sì dúpẹ́, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ dẹ̀ sọ pé àwọn kan kọ síbẹ̀ pé àwọn send owó yẹn sórí Yomi direct, very good. Gbọ́mọ fọ́yàn, gbọ́yàn fọmọ, kọ́mọ sá ti mọ̀yàn, róòdì máṣọ ráṣọ mọ́ọ̀dì, kídìí sá ti má gbófo. Nǹkan kan náà ni, àpò kan náà là ń pawó sí. Mo lè mú wọ́ọ̀hún débẹ̀ gan wá pàǹsì kó ní kí n má kó fóun cash, kán sọ pé kí n lọ transfer sí account àwọn. The same account náà lówó yẹn wọ̀ nìyẹn. So please, ẹ má bínú torí Ọlọ́run. Ó tán lẹ́nu lénìí, ó sì kù síkùn. Lágbára Ọlọ́run ọba, àní ṣìṣọ, àní ṣìwì, àní ṣìṣe. Ṣé wàá rí gbogbo ohun tá à ń ṣe nígbà tí èrè ẹ̀ bá dé, wọn ò ní kọ́lẹ̀ gbèfẹ́mi àti yín o. Àní tí ìdèrò sàárè, àní jẹni tán wá. Ṣẹlẹ̀ ìtẹ́ wàá lóyìnbó ẹ̀ kéré òkú délé. Ẹ̀yin tẹ́ ń wò mí nílùú Nàìjíríà, ní agbára Ọlọ́run ọba, àjọ délé rí ayọ̀ ni, àjọ délé ayọ̀, àjọ délé rí ògo pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Agbéṣetán lè ní ó rèlú aró, àlùkò ṣetán rèlú òkòsùn, lèkèlèkè ṣetán ó rèlú kẹfùn. Èyí tí mo ní sọ díẹ̀ lónìí rèé, ó tán lẹ́nu, ó kù síkùn.
Lágbára Ọlọ́run Ọba. Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ tàgbà káṣà ẹ̀wọ́ máa mẹ́mú ògiri ní ọmọ àdògògò ọ̀pẹ. Èmi lọ́mọ ẹwú kélé mọ́já mọ̀rọ̀ ìjẹ̀gbẹ̀sì. Mò ń fàsìkò yìí sọ fún yín pé láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.